Come on, just that.
Ní báyìí, a ti ṣetán láti gbé ohun tí ó ń ṣe ẹ̀tọ́ ẹ láti gbé ilé ẹ lọ́wọ́. Má bẹ̀rù, má fòyà. Ó yá, gbà.
This is Bishop! Bishop!
Ṣé daddy àti mummy wà lọ?
Ah! There is fire on the mountain. There is fire on the mountain.
Fire on the mountain.
Hurricane, typhoon, sea waves, sea waves, royal uncle.
Ẹ dúró, ẹ dúró, ẹ sọ Yorùbá kó yé mi, kí ló ń ṣẹlẹ̀?
Iná ń jó lórí òkè o. Iná ń jó lórí òkè o. Iná ń jó lórí òkè o.
Daddy àti mummy dà?
Iná ń jó lórí òkè gidi o.
Máa jẹ́ yàgò òwúrọ̀ títí dalẹ́, Ọlọ́run mi gbẹ́bẹ̀ mi o. Mi ò fẹ́ ṣòro
Ṣé ó ti yẹ kọ́mọdé yìí máa rí vision ni? Kò tí ì yẹ kó máa rí vision at this stage now.
Màmá fún mi lọ́mọ bàjẹ́ sí
Ẹ ẹ ẹ̀jẹ̀, blood, ẹ ah ah ah, ẹ̀jẹ̀ rè. Ṣé kìí ṣe pé ọmọdé ti lose virginity ẹ̀ báyìí? Ah, no, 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 kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀. Ah! Tó bá fi lè jẹ́ bẹ́ẹ̀, wàhálà ti dé. Wàhálà ṣẹlẹ̀. Ah, but how could that be? I personally lock everywhere in this house yesterday. Ah, kò lè ṣẹlẹ̀. But kí ló ń ṣẹlẹ̀ nínú lẹ́yìn pápá? What's happening?
Bàbá mi o, bàbá mi o, ìpè òróró mi ò fẹ́, má jẹ́ kó gbọ́dọ̀ mi o. Bí ronú bá sórí àgbàkodò.
Ẹ mummy, kí ló ṣẹlẹ̀ tí gbogbo ilé dákẹ́ rọ́bà? Mo pàdé gate man sáà kàn sọ "Fire on the mountain, fire on the mountain." Mummy, kí ló ń ṣẹlẹ̀ gangan? Kò yé mi mà.
Mẹ́tàlá ń ṣẹlẹ̀, mẹ́wàá ń ṣẹlẹ̀, in fact 20 ń ṣẹlẹ̀. Látara ta ti jí báyìí láti wà lẹ́nu ẹ̀. Ire lolúwa mi mọ wọ́n gbogbo onúlé kan mi títí títí gbogbo onúlé ń gbóná. She's been in there látàárọ̀ tí ò bọ́ síta.
Ẹ wá daddy.
Èmi mọ̀.
Kí ló ń ṣẹlẹ̀? Ṣé ìgbà wo ló wọnú ilé ìwà sùn lánàá?
Àná daddy mi ò wá síbí dó yẹ kí n wá sà, but ìgbà tí màá fi dé láti Àbújá tẹ̀yìn àti daddy rán mi lọ yẹn, ilẹ̀ ṣú. Mo dẹ̀ pé kí n try láti explain fa sọ̀rọ̀ díẹ̀, but òun gbé mi lọ sà. So the next thing, ìgbà tí dẹ̀ dẹ̀ mọ̀, mo dẹ̀ ń pè, kò dẹ̀ gbé kọ́ mi. Understand bí ìwé ṣe máa ń bínú báyẹn sà. Ó ní mo ṣe wá wò ó sà.
Kò lè gbé kọ́ọ̀lù ẹ̀.
Kò bínú o, kò bínú o, kò tẹ̀lé gbé kọ̀lẹ̀.
Kò lè gbé kọ́ọ̀lù ẹ̀.
Àtàárọ̀ báyìí àti jí báyìí ni wàhálà ti ṣẹlẹ̀ nílé. Gbogbo onúlé kan mi gbogbogbò ó wà níbẹ̀ yẹn.
Ẹ sà, inú ilé mi ó wà níbí.
Ó wà níbẹ̀ yẹn. Ẹ jẹ́ fọwọ́ bọ̀. He's a young man and a viral man for that matter. Akúmọ̀ kó tẹ̀sí fara sílẹ̀ kó wọ́n máa gbẹ́.
Ma,
Èmi ni kó máa wo jọ ọkọ mi, Ọlọ́run mo fi bẹ̀ ṣílẹ̀kùn.
Sórí kìíní tó. Lẹ́yìn jẹ́ kí n sọ̀rọ̀.
Ṣílẹ̀kùn, just be careful.
Sórí kìíní.
Kò ló bá ẹ ṣí.
Mo ti fọwọ́ kàn, ó dẹ̀ gbé mi.
ilẹ̀kùn sà.
Ẹ ibẹ̀ ni ilé wà, but mi ò ní fẹ́ kó fọwọ́ kan kìíní.
Daddy,
Mo mọ bó ṣe ṣe mí o.
Ah.
daddy, ẹ mọ tó ṣẹlẹ̀ sà. Ẹ
Ó yà ṣe ọkọ mi. But just wà careful o. Olúwa, Ọlọ́run ṣàánú mi. Rọra bó rọra ṣí. Ẹgbẹ́ ẹkọ yín sọ̀hún jàre. Ah. Nǹkan tó ti fọwọ́ gba ọmọ tó gbogbo tó ń tọwọ́ bọ̀ tó ń ti gbogbo ẹ̀ bó yá yá yá.
daddy, ẹ jẹ́ káyà mi já sà.
Ọba lolúwa, èmi ni kó ṣáà máa wò ṣe.
Ma,
Ṣe kò ní sí nǹkan kan.
kí n ṣe.
Ẹ bọ̀ pọ̀ ṣáà.
Bọ̀dọ̀ bá padà lọ.
Wàhálà dé o.
Don't
Please, don't come near me. Nobody should open the door.
Ẹ hello, hello, Ire, Ire, listen, this is Ọbalolúwa. Àwọn èèyàn wà ń tán bí, daddy wà ń bí, mummy wà ń bí, and ọkọ everybody ò balẹ̀. I can't hold it. Let me come inside, please.
I don't want to see anybody. Don't come in, please.
No, no, no. You know, that is not going to happen. I'm not going to stand here and you being inside there destroying things. It's not done that way. I'm coming inside, please.
Ire, Ire, ṣọ́ ara ẹ̀ wo Ìjọba Lolúwa is coming inside. Just ó yá wọlé.
Okay. Kò sí nǹkan tó ṣe mí sir. I'm coming in now.
Ọba méjì inú ilé ìyá gbogbo ọba
Mi ó dọ̀wọ́ rẹ̀, Elédùmarè.
Ẹ gbà kan díẹ̀.
Mi ò fẹ́, mi ò mú kankan.
Èyí bá mi bá sọ̀rọ̀. Ọba ló bá mi bá sọ̀rọ̀. Kó tiẹ̀ mú nǹkan kan látàárọ̀ kùtùkùtù tàti jí tàti kó sí wàhálà yìí. Just take it easy. Bóyá gbà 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 náà mú. Màá rọ ẹ o.
Ẹ mọ tó ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí èmi àti ẹ sọ̀rọ̀ privately ma. Ẹ ti ṣe wàhálà láti àárọ̀. Mi wá ní kẹ́ ẹ lọ sùn or kẹ́ ẹ lọ rest later. Ẹ̀yin àti daddy, I will talk to her. Ó máa jẹun, ó dẹ̀ máa mú everything.
Wọ́n ti ń ṣoúnjẹ. Ìgbà tí òògùn kankan báyìí sí báwo ló ṣe fẹ́ jẹ? Ó yá gbà. Tó bá ti mọ̀ pé wà lè wà lè just jẹ́ ìdúró báyìí.
No, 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 my dear.
No, no,
Ó sọ pé òun máa bá sọ̀rọ̀, jẹ́ ká máa lọ, yeah, excuse you.
Ọba ọba, kí ni mo fẹ́ ṣe?
ẹ wojú bó ṣe ń
Ẹ wọ́n sì ní ikú ọmọ ló ń pa ìtàlẹ̀. Ẹ gbà ohun púpọ̀ rí lọ́wọ́ lọ́wọ́ olúwẹ̀ báyìí. Ẹ ká máa lọ, ká máa lọ. Ẹ ọkùnrin bàbá bàbá gbogbo ayé. Ẹ kọ́ṣọ́ tí mò ń wojú ẹ náà nìyí aṣáàmà.
So, yes, ma'am.
Ọba lolo. Ire lolúwa. Ní kí n máa lọ.
It's okay, you don't want to. It's all right.
Ojú mi dọwọ́ ẹ̀.
I don't think you will be the first person tí nǹkan báyìí máa ṣẹlẹ̀ sí. And that is very sure you will never be the last. So why are you crying? Must you kill yourself?
Please, you don't understand. Like, you don't get it. Mi ò understand nǹkan tó ń ṣe mí. This is not me. I don't understand. I don't get it.
Sweetie, I understand pains, and I can feel what you're going through as well. But sweetie, kò ṣẹlẹ̀ rí, a fi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. Lots and lots and lots of it ti ṣẹlẹ̀ rí. Èyí tá a bá gbọ́ la gbọ́, èyí tá a ò gbọ́ a ò gbọ́. Ẹlòmíì wà wọ́n nọ́ọ̀sì nǹkan tó jù báyìí lọ nínú family wọn, but they keep it to themselves. They embrace their problem and they face it with challenge.
No, I don't like the way I'm behaving. Take a look at me. I just don't understand. Ṣé ni gbogbo èèyàn sá fún mi? Even our maids, they are running away from me.
Listen, ṣorí tó bá ti kọ́kọ́ ṣẹlẹ̀ ló máa ń jájòjì. And I know this is not gonna happen to you. Ṣorí ìgbà tèmi, gbogbo nǹkan tèmi rí sọ̀rọ̀ yẹn ni wípé àwọn èèyàn ti ń exaggerate ọ̀rọ̀ yẹn jù. It's just a medical problem which I think when we go to our doctor, wọ́n máa, you don't get it, family doctor wọ́n máa treat ẹ̀, ó kàn lè respond sáwọn kankan.
Doctor. Do you just say doctor?
Yes,
Kí ni doctor ní ṣe pẹ̀lú nǹkan tó wà lẹ́yìn?
Oh, okay.
There is nothing doctor is gonna do. There is nothing.
Okay, even tí doctor bá tiẹ̀ ṣe nǹkan kan, tó bá jẹ́ pastor náà la máa lọ, but we go to our pastor, wọ́n lè ṣe deliverance tó bá jẹ́ pé nǹkan tó yẹ ká ṣe nìyẹn, and all will be fine. Wo bí tó bá fẹ́ kún ṣera ẹ léṣe, ó had more problem. Okay, oní doctor ò lè ṣe nǹkan kan, ṣé tó bá sun ẹkún yìí sìn, tó bá sun dọ̀la, ṣé doctor ò ní padà ṣe nǹkan? Please, darling, baby, despite everything, you have to eat.
I'm okay. I'm fine.
You are okay.
I'm fine.
You don't want to eat.
I just want
You will look at me and tell me you don't want to eat.
I don't want to eat. I just want to be alone.
Okay, no problem. Àti mo dẹ̀ ti bá ẹ sọ́nsìn tó ti lóò gbọ́ yẹn. I woke up in my house, mo jí nínú ilé mi, mo ti ṣe anything, mi ò ti ṣe nǹkan kan. Mo pè ẹ́, ò gbé phone. Mo ní láti máa bọ̀ ń bí. Now, mo wá tó wá sọ fún ẹ kó jẹun ò dẹ̀. Máa jẹ́ kí n máa lọ lẹ́kọ̀ọ́ sí ọ̀la.
No, no.
Just no, oh, jẹun, it's okay, don't eat.
Okay.
Let me go.
Don't worry. I'll wait.
Are you sure you eat?
All right.
Are you sure?
Sure.
Sorry. Okay, this is what we're gonna do. Kí ni mo put my jẹun? I'll give you the drinks now, you drink it. And do you, okay, let me go and cook for you myself.
Okay.
You want that? All right then. This. Just take this. Come on, have a sip. That's my God. That's my baby. Why are you looking at that? Give me that smile, darling. Come on, come on. That's my diamond. Okay, now let me just go to the kitchen. I'll cook for you, man. So far, I'm going to come and get. What do you want to eat? Aisha, I don't mind jẹun ni. Abi, what did you want to promise mom? See, mom, don't worry, darling. I'm coming. So go on, go. Take the side of the kitchen. Hmm? You must finish this. Or take a look at one or you want one?
Ṣé kí n mú wáìnì díẹ̀ wá? Are you sure? All right, I'll see you later.
Tani who you?
Àwa ni ẹ ṣílẹ̀kùn jàre.
Kò yẹ kí n dàgbà kí n darúgbó
Who you?
Ẹ ṣílẹ̀kùn náà.
tán kí tó máa wọ́n mọ̀ kiri. Má jẹ́ yàgò
Ṣé ẹ fẹ́ ṣílẹ̀kùn fún wa látàárọ̀ ni?
títí dalẹ́.
Àbẹ́ ẹ̀ kì í gba sálárì ni?
Ọlọ́run mi ẹ̀bẹ̀ mi o.
Hey! Dúnà dúnà. Dúnà, ṣé mi náà ló bá sọ̀rọ̀ bẹ́ẹ̀? Kí ló ṣe iná?
Bèlè, ṣé ẹ fẹ́ ṣílẹ̀kùn ni?
Kò ní yí ẹ. Bẹ́ẹ̀ ni, tani bílé? Ọmọ bàjẹ́ o, èmi ní bílé, ọ̀ lágbàlẹ́ ni.
Sir, ẹ má bínú. Báwo ló ṣe máa bá wọn sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn?
Jọ ṣe bí Bẹ́lẹ̀ lórúkọ wọn.
Kò ní yẹ, kò ní
Mr. Bele, Mr.
ẹ fọmọ ìlú pé kò ní lọ kú.
Bele Uke, ẹ ní sùúrù náà.
Sábà ọ̀rọ̀ ọmọlọ́mọ ń bẹ́ mi sọ yìí.
Ẹ má
Dọ́dọ́dọ́dọ́dọ́ fi lẹ́jẹ̀ sọ̀rọ̀ sí i. Ṣé torí ti kọ́nu àyẹ́ máa dàǹgà sórí tó múnú àgùntàn tó pamọ́ ti kíní? Wòmí ó wọ̀wé dànù ni.
Mr. Bele Uke, ẹ ṣáà rí pé mò ń bá wí fún yín náà ni.
Olóyè burúkú.
Ẹ má bínú.
Àjọ àfọ̀ǹtì ẹ̀ filẹ̀.
Ṣé mo àyẹ̀ṣẹ̀ máa wá sí ibí báyìí? A dẹ̀ ní ká máa lọ ká lọ rẹ̀ wá. Bẹ̀rẹ̀ sí wá dára padà yẹn, ó fọ́ ni.
Ṣebí torí pé èmi náà wò pé bóyá èmi náà lè ní irú tí náà lé mi ò fẹ́ kẹ́ ẹ lọ wọnú lé, bẹ́ẹ̀ bá wọnú lé yẹ ìjò náà ló yẹ.
Gbòó jẹ́ ká máa lọ ẹ̀wọ̀ ẹ káàárọ̀.
Á dúnà níbo lọ lọ?
Mo ní mo fẹ́ lọ bá ọ̀rẹ́ mi.
Wòmí ọkọ̀ bá ẹ wọlé kọ̀ wọ́kọ̀ parun.
Ọlọ́run ò ní jẹ́, Ọlọ́run ò ní jẹ́ ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ bá wọlé bẹ́ẹ̀ bá jóná ló yẹ ẹ wá fọwọ́ lọ mi mú.
Ọkọ̀ parun báwo?
Dúnà ọ wò jẹ́ kí n sọ kíndé kan fún ọ torí ìwọ ọmọlúwàbí mo lẹ́kìn fẹ́ sọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí torí ilé ìlú ìgbóná ilé ọ̀dà níta bá jí lónìí ọ̀dà.
Bọ̀ Mr. Bele Uke, ilé yìí àyẹ̀ṣẹ̀ máa wà náà. Ẹ mọ̀ wá dáadáa, àyẹ̀ṣẹ̀ máa ilé tààtà máa wọ̀ dáadáa, máa wọ̀ dáadáa, àyẹ̀ṣẹ̀ máa wá.
Sẹ́yìn sùn bẹ̀ mọ́jú lónìí.
Rárá o.
Ìlú ti yé orí ti sẹ́yìn. Láàárọ̀ ńgbà tá a kọ́kọ́ jí láàárọ̀ yìí ilé ìwòsàn wà ṣe bí ẹ kò dúró báyìí ni ọ̀yí padà bá ní ọ̀hún. Ọ̀fun padà yẹn ọwọ́ akọ̀jú sọ́nà bí ọwọ́ ń lọ máa wọ ẹnì tó ní tò. Ilé lọ́nà wọ ilé lọ́nà wọ máa wọ ẹnì tó ní gbangba télọ̀ ọba tó fi ìrọ́sì ilé bá tó fi ìrọ́sì ọba tó ń padà ó fi ìrọ́sì ọba tó ń padà. Tẹ́mi gan máa ń ṣe fún wọn ẹ̀dá màmá jẹun. Ṣé pé èmi ẹ̀ lè fi tí mo wí? Àbá màmá yìí gọ́tọ̀ ẹ̀. Ilé ń lọ, ilé ń lọ mọ̀ ń tẹ̀lé. Mo fún ọ jẹun gbà bẹ́ẹ̀. Àmọ́ ká má parọ́, ká má parọ́, ilé náà ó ń mì. N tó ń bẹ̀ ìgbà àádọ́ ó ń mi ilé lóòótọ́. Ó ń mi ilé yìí. Kọ́ lọ́n kó sànù fún wa. Ire. Jẹnẹrétọ̀ mi. Ó fún ẹ̀mí tèmi gan ní pọ̀. Rọ́ọ̀nù ẹ̀ pa.
Àsìkò mi, àsìkò mi, ó dọ̀wọ́ rẹ, Elédùmarè. Àsìkò mi, àsìkò mi, ó dọ̀wọ́ rẹ, Elédùmarè.
Ẹ má bínú sir.
Ah,
Ẹ sir.
how are you?
Adúgbò fọlọ́n sir.
Daddy ńkọ́?
Adúgbò fọlọ́n sir. Ẹ má bínú pé mo dá yín dúró sir.
Ah, no, no.
Daddy ni wọ́n sáré rán mi lọ sí àwọn ibì kọ̀ọ̀kan kí n lọ submit àwọn files kan síbẹ̀. So ìgbà tí màá fi dé, ó pẹ́ díẹ̀ ni. Tó bá yẹ wá pè mí pé kí n máa bọ̀ bí ẹ̀mú kan gbà, why not ilé àbí kí wọ́n bá yín ní ọ́fíìsì?
Wo, nǹkan tí a bá ní sọ nílé, èèyàn kì í sọ. Nǹkan tó bá jọ mọ́ tìta lèèyàn ń sọ níta.
Yes sir.
Ọba,
Sir.
ṣé wo ò notice pé ìwà tí eré ń wù lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó strange?
Tí n bá ní mi ò notice sir, irọ́ ni mo pa. Ó dẹ̀ ti sú èmi náà sir, because I've tried all I could.
Ó mọ reason tí mo sọ pé káríra.
Yes sir.
Mo mọ̀ pé ìwọ ló súnmọ́ pẹ́kípẹ́kí. Ìwọ dẹ̀ ló máa rí dáadáa ju báwo bí ẹ̀ ṣe rí lọ́sìn. Ọba,
Sir.
though Àwọn òbí ẹ̀ ti accept pé kẹ́yìn méjèèjì kẹ́ fẹ́ra. Ṣùgbọ́n I don't know. Ṣé kìí ṣe pé bóyá ẹ ti ríra mọ́ra, ẹ ti kọlu ra yín mo sọ in essence?
If I'm not mistaken, sir, ẹ̀ ń try láti sọ pé bóyá a ti
Yeah. Ẹ ti kọlu ra yín.
ní nǹkan kan pọ̀ gẹ́gẹ́ bí ọkùnrin àti obìnrin.
Yeah. Bóyá o ti wọlé sọmọ mi lára.
No, sir, no, sir. Kò rí bẹ́ẹ̀, sir. And mo mọ̀ ẹ ti ṣàlàyé fún wa pé tá a bá pé 25 ní ká tó ṣe irú nǹkan báyìí, which is tèmi náà dúró lé lórí.
Oh yes.
And I know, I'm very sure about that, she's still a virgin, sir. Nothing can change that. Mo dẹ̀ mọ̀ pé nǹkan mo mọ̀ tí ẹbí pé kò ń ṣe oníṣekúṣe àbò oníranú.
No, ọmọ mi ń ṣe náírà ni.
Bẹ́ẹ̀ni, sir.
But ṣo mọ̀ pé ẹ̀yin ọmọ òde ìsìn, ẹ máa ń fẹ́ gbọ́n jura yín lọ. Mo fẹ́, mo dẹ̀ ṣe remain lórí ọ̀rọ̀ mi. 25 years, tẹ́ bá ti pé 25 years ní kẹ́ tó kọlu ra yín.
Tí ẹ máa jù bẹ́ẹ̀ lọ sàgbà tá a kan jù. We concluded on the wedding night.
Okay.
Bí àlejò wedding wa ní ká tó ṣe nǹkan.
I will be very happy over that.
Yes.
Tẹ́ bá lè dúró di time yẹn.
Yeah, maybe time time dúró dé, yes, sir. Òun náà wà ń kọ́, sir.
Ó wà nílé, ó wà nílé. Ìwé ẹ̀ ló kàn ó fẹ́ rí bákan bákan lọ.
Ẹ bọ́dá dé èmi wò pé èmi àti ẹ̀ wọ́n ti ju orí òkè kan fún mi, and they said the pastor is too good. Bóyá kí èmi àti ẹ̀ tún lọ, sir.
Okay. Tó bá sure of that pastor, oh, there's nothing bad in that.
Yes. Yes, sir.
There's nothing bad in that.
So daddy, ṣé kí n drive tẹ̀lé nǹkan máa lọ bí tẹ́ náà lọ ni?
Yes, I think that would be better.
Okay, sir, ẹ jẹ́ kí n.
Hmm? Ọkùnrin mẹ́ta.
Yes, sir.
Okay.
Àsìkò mi, àsìkò mi, ó dọ̀wọ́ rẹ, Elédùmarè. Àsìkò mi, àsìkò mi, ó dọ̀wọ́ rẹ,
Èmi kò ra gbogbo rádàràdà ìkẹ́ à ń èmi kan bá káàkiri pé bẹ́ẹ̀ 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 ní bá jẹ́ bẹ́ẹ̀ ní bá
Elédùmarè.
Uncle, uncle, ẹ má bínú.
jẹ́ ojú àtìkẹ́ kí ni. Adé ń sọ gbogbo rẹ̀ wọ́n dẹ̀ ṣe kínní wọn bá pé bí èèyàn ti jẹ́ nú owó wọn náà rí gbogbo ìmọ̀ ṣe kẹ́.
Ẹ wo ẹ̀yin náà, ẹ̀gbọ́n, ẹ̀yin náà, ẹ wo ń tẹ́ ṣe. Nígbà tí mo pè yín pé mo fẹ́ bá yín sọ̀rọ̀, mo dẹ̀ fọ̀rọ̀ ayé mi lọ̀ yín, ẹ wá débi ń sẹ̀ ń sọ fún mọ́ mi ṣé bẹ́ẹ̀ mi àti ilé ẹ̀ka jọ sọ, ẹ̀yin náà ẹ wo ń tẹ́ dálẹ̀ ń sìn, ẹ wo.
Ìzọ èrì bá kí ló àgbàlagbà bíi tiwa ìka bàbá àwọn sọ̀rọ̀, ó yẹ kẹ́ni ẹ̀ pé wọn àgbàlagbà yìí ń sọ yìí, òótọ́ ọ̀rọ̀ wà níbẹ̀. Ó yẹ kán tẹ̀ gbọ́ pé kó ń bí kó fẹ́ advice ọ̀hún tẹ̀ gbọ́ ọ̀kan gbogbo ọ̀rọ̀ ọ̀dà bolẹ̀ ọ̀rọ̀ mo dàbẹ̀ ní kò lọ́pọlọ lójú wọn ṣọ́nṣọ́n ṣàyẹ bẹ́ẹ̀ ni gbàgbàlagbà ní àgbàlagbà lèmi náà.
Ẹ wo ẹ̀gbọ́n, ẹ má bínú. Ẹ kí wàá ní ṣíṣe lórí ọ̀rọ̀ tèmi bá yín sọ báyìí, àbí kò sí nǹkan tẹ́ lè ṣe fún mi ni?
Ń ṣẹlẹ̀ pé ọ̀nà àbáyọ wà, ẹ̀yin rẹ̀ kó gbé gbèsè tí ó ti yẹ yín ẹ gbé gbèsè ni tí ó ní bó ṣe wà yìí. Ó yẹ kó wò pé gẹ́gẹ́ bí àgbàlagbà ládùúgbò bó ṣe ń wò mí náà, ẹ má àgbà wà nílé yín kẹ ó fi mí ṣírò àgbà ni kó tẹ bàbá mi pé òkè dádì wa àgbà o, òkè bó ṣe rí eléyìí ti ka àṣà o, eléyìí ti ka òdì o, ìsí gbèsè ìsànà àbáyọ bẹ́ẹ̀ mi àkànpẹ́ ni pé mo nọ́nà àbáyọ àṣà àdàgbà tó yẹ ó mọ ojú ti máa rí ni.
Ó dáa, kí la lè ṣe sá?
Bó ṣe ń wò mí, mo ní pásítọ̀ kí nǹkan bá fẹ́ rújú, mo ní babaláwo kí nǹkan bá fẹ́ dàrú, kódà mo dẹ̀ láàfà tí nǹkan bá fẹ́ ṣe kó bá fẹ́ lọ́kọ́ ikọ́ yìí.
Èwo ló dá yín lójú nínú ẹ̀? Èyí tó dá yín lójú nínú ẹ̀ gangan ni kẹ́ sọ sá.
Ta láàfà dé ìyẹn bọ́ sí tòsí yẹn ṣe pa máa wọ mọ́tò rẹpẹtẹ kábà máa di 250 àgbéwà dọ́hùn.
Ẹ má tiẹ̀ wọ́rí báyìí.
Tí ó ti yé àfa àjígbọ́ tó lùwà ṣàṣàṣàṣàṣà kó bá yọ ọlọ́ọ̀kan báyìí tí mo bá wá kó pé ìṣòro wọn tí mo ń ṣe ẹ́ èmi rè bíbá yẹn kó bá lè gbà mí láyè kí n mú ẹ lọ máa mú ẹ débẹ̀ gbogbo nǹkan á yanjú fẹ́nẹ́fẹ́nẹ́.
Mo ṣetán, mo ṣetán ìjọ. Ṣé ká lọ ń sìn kí n mú kí mọ́tò?
A lè lọ báyìí mo ṣẹlẹ̀ pé wọ́n lè máa gbọ́ wa tàbí kán máa wò wa tàbí kán wò pé àsìkò yà jọ sọ̀rọ̀ àfẹ́ bọ́dà bísà fẹ́ lọ pèmí láàárọ̀ la tàbí gbogbo nǹkan yanjú nǹkan yẹn ṣe pé mo bínú ẹ gbogbo nǹkan èèyàn máa rò tàbí àmọ́ náà mọ̀ gbogbo ọ̀rọ̀ náà ni ṣé kọ́lọ́ ń ṣàánú èèyàn.
Ẹ ṣá má bínú, ṣẹ gbọ́.
Young lady, ẹni tí à ń wá lọ ọ̀nà làákò. I was just coming to your room to see you. What's all this nonsense? Eh? What exactly is going on? Ìjẹ́ òfin bẹ̀rẹ̀ gbogbo rubbish ká máa rí vision. Kó má sì wá rí good vision, kó jẹ́ pé horrible visions ló máa máa rí.
But mom, vision ni kinní náà. Wọ́n bá ṣe gbé wá lèmi ṣe máa sọ. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ègbé ni fún ẹni tá a fi rán tí kò jẹ́ o. Ègbé dẹ̀ ni fún ẹni tá a fi rán tó ń jẹ́. Vision ni kinní náà, nǹkan tó ń gbé wá ni mò ń sọ.
Nígbà tí wọ́n wá gbé vision burúkú wá fún wọn, ó mọ̀ pé ó yẹ kó throw it back at them. Ẹ́ débi pé wọn ò rí good vision fi rán ẹ, àfi horrible ones. Gbọ́ mi, kò dẹ̀ gbọ́ mi clearly. Tí wọ́n bá ti gbé horrible visions yẹn wá fún ẹ, keep it to yourself. Do you understand me?
Okay, mom, mo ní sẹ́ni tí mo.
Ó dà bẹ́ẹ̀, má sọ anything mọ́. Ìyẹn gangan ni mo fẹ́.
Fine.
Silly girl.
But mom, mo fẹ́ kí èèyàn kan yé yín o. Tí wọ́n bá gbé vision yẹn wá, tí mi ò bá sọ, wàhálà máa wà o. As in there will be big problem. Mo ní sọ jù bẹ́ẹ̀ lọ mọ́.
Àwọn aráalé bàbá ẹ ò ní problem máa wà fún. Ìwọ silly girl yìí. Wo bàbá ẹ àtàwọn ẹbí ẹ ní kó lọ máa jẹ́ṣẹ́ burúkú tó jẹ́. Tí bàbá ẹ òun ò ní jẹ́ kéèyàn fohùn kan ẹ. Ó mú dẹ̀ mo sì mọ nǹkan tí máa ṣe. Òun ni máa lọ bá. Ìwọ silly girl yìí. And má pẹ́ wọnú ilé yìí o bó ṣe ń lọ yẹn o. Tó bá pa orílẹ̀ wàhálà ló ń wá. Silly girl.
Àsìkò mi, àsìkò mi, ó dọ̀wọ́ rẹ, Elédùmarè.
Bí wọ́n wá wẹ̀ kó gbé yẹn lọ sí dining fún dájú. Fún wọn tó wọn fún un. Ẹ kú ìjókòó dájú, ẹ má bínú.
Sórí pé ẹ serious rárá nulẹ̀. So nǹkan tó ń sọ fún mi ni pé ẹ tí ì ní tó bí kí n tó bọ́ sísàlẹ̀ láàárọ̀ yìí.
Ẹ má bínú, ṣùgbọ́n n kò dúró látàárọ̀ lè mo ti jí iṣẹ́ náà rè mo ń ṣe, ẹ má bínú.
Ó kò dúró látàárọ̀, iṣẹ́ rẹ̀ ló ń ṣe ẹ́, kì í ṣẹjọ́ ẹ̀. Ẹ very soon ó dàbẹ́ ní pé ẹ máa wáṣẹ́ síbòmí.
Ẹ má bínú, má ṣe tán lẹ́sìn.
Kí ló dé tẹ máa ń ṣe pálapàla báyìí? Ẹ ṣé máa máa ṣán búrẹ́dì ni?
Ẹni sùúrù, òun náà ni mò ń ṣe, òun náà ni mò ń gbé bọ̀. Àbí rèé bí mo ló dẹ̀ wá pa yín láàárọ̀ yìí.
Mo ń kánjú náà, mo níbi tí mò ń lọ.
Ẹ má ẹ má ẹ ó yá.
Ah. But where is my daughter?
Ṣé ó wà lókè, olókè lòun ti fẹ́ jẹun. Sọ̀kọ́ tí mo ṣe ní kí wọ́n lọ gbé sílífà lọ gbé oúnjẹ ẹ̀ kó gbé lọ fún lókè.
Mọ́mì, ẹ wò, òun àti Jẹ́mílá àwọn ọlọ́rọ̀, so akẹ́ni kí Jẹ́mílá gbé lọ fún mi.
Jẹ́mílà ìsìn. Ọ̀rẹ́ wa kẹ́ẹ̀ṣẹ̀ mi yóò fi rò mi rò mi. Ó ṣàfẹ́ kí n kú ní kékeré ẹ lè wọ́ọ̀kì. Madam, daddy, ẹ dá, mo fẹ́ lọ tún yàrá yín, mo fẹ́ tún ṣe ṣe.
Wá mi. Kí ló ń ṣe yín méjèèjì? Kí ló kọlù yín?
Ẹ ń ṣe bẹ́ẹ̀ wọ́n mi, kó máa dìjà tó yíró lé rẹ̀ ṣe pé kúlùkù sí dìpátímẹ́ǹtì rẹ̀. Kémi tún lè ṣe wà ní kí n ṣáàjì ẹ̀.
Má kọ́ra sí ẹ lọ, ẹjọ́ ò sí lọ́wọ́ yín. Even though she's stupid, ó make sense. Má bọ̀ ń bí ìwọ, má bọ̀ ń bí. Torí really, ìwọ ló ń ṣe oúnjẹ, ìwọ ló ń gbóúnjẹ lọ, ló ń gbóúnjẹ lọ sẹ́lẹ̀. So kí wá ní kí n pe Jẹ́mílá?
Àwọn láìkí Jẹ́mílá jù mí lọ ni.
Ẹ wá ń dùn ẹ̀, àbí? Wọ kitchen lọ kó lọ gbóúnjẹ kó gbé lọ fún.
Mọ́mì, ẹ jọ̀ọ́ mọ́.
Mo ní kó kitchen lọ. Àbí
Mi padà mí.
kí ló ń ṣe àwọn ọmọ yìí?
Ìwọ náà máa bí o, ọ̀la máa bí because wọ́n pẹ̀lú wọn lẹ́ ń gbé.
Èmi ni lóòótọ́, ẹjọ́ sí lọ́wọ́ wọn, ẹjọ́ mi ni, ẹjọ́ mi ni.
Èrò kú ló ní ayé mi tèmi máa mi o.
Sílífà, kí ló ń ṣe níbẹ̀?
Mọ́mí ló ní kí n gbójú yín wá fún yín nílé.
Àṣọ wọlé kò wọlé.
Ṣé kí n gbé wọlé gbà jù?
Sílífà, mi ò lè pa ẹ̀.
Àmọ́ gbogbo.
Pa. Ha, mi ò lè ṣe kókó fún ẹ. Ṣe kókó fún ẹ. Mi ò lè ọ̀tẹ̀. Mi ò lè ṣe kókó fún ẹ, Sílífà. Ọlọ́run òde ṣàánú mi. Gbogbo èèyàn ló ti ń sá fún mi nínú ilé. Sílífà, you of all people. Mo bẹ́ẹ̀ kó lọ súnmọ́ mi jù nínú ilé. Ọ̀rẹ́, gbé wá. Má worry, má worry. Máa gbé lọ sísàlẹ̀, máa jẹ, máa jẹ.
Ẹ jẹ́ lókè mọ́.
Má worry, má worry, máa jẹ sálẹ̀.
Má ẹ jẹ́ lókè.
Àsìkò mi.
Kọ́lọ́n tẹ̀, kọ́lọ́n ṣàánú, kọ́lọ́n ṣàánú yẹn, kọ́lọ́n jẹ́ kí n ta o. Mo fẹ́ rà wọlé, kọ́lọ́n jẹ́ kó bọ́ sí o. Olú àṣà jẹun máa jẹun, àwọn fúlì wà nílé. Hello, bọ̀dà Súfì, ẹ káàsán, ẹ káàsán, ẹ káàsán. Ọ̀rọ̀ kan wáyé mo fẹ́ bá yín sọ, ó dẹ̀ ṣe pàtàkì gan-an gidi. Ṣé ń gbọ́ mi? Bísínẹ́sì kan lè mọ mú wá o. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ṣé rí ọmọ ọ̀gá mi kan wà ní mo ń ṣiṣẹ́ lọ́dọ̀ rẹ̀, wọ́n ní ìṣòro, wọ́n wá ń wá ẹni lè ràn án lọ́wọ́, èèyàn má fi bọ́ nínú ìṣòro ẹ̀. Ibi tí wàá gbélé wọn lọ́wọ́ pé mo ṣe wà, mo láàfà, mo ní babaláwo, mo ní kíní kan, mo wá fẹ́ gbéṣẹ́ ìlé lọ́wọ́. O má ṣe bí àfa ni ọ tó ti yé, o má ṣe bí àfa, màá mú ọ wá bá ẹ, wàá pákéjì ara rẹ gidi gan-an. Kò yé wàá pákéjì ara rẹ, mo máa tẹ̀ sórí kéwù yóò máa kéwù ni ọ lọ́nà ọ̀nà mùsùlùmí ni ọ, ọ̀nà tán aláàfáà ló máa gbégbá o, torí gbogbo kéwù yóò máa lò. Èmi àtẹ̀sí ẹ̀ sórí fóònù ẹ, wà wá kọ sórí tó kí n bá ti ń gbé fún ẹ lórí fóònù ní sàkámàjẹ, wà má gbélé ọ lọ́wọ́ ní sùkámàníà tó ti yé. Ẹ̀jẹ̀ kó wà bá kó dúró bẹ́ẹ̀, kó lọ bẹ́ẹ̀. Iṣẹ́ owó ni ọ, a máa ní owó gidi lára wọn. Ọ̀gá mi kì í ṣe olówó kúẹ́kúẹ́ o, olówó gangan ni wọ́n o. Láti mọ̀ pọ́nà àbáyọ lélẹ́yìí, mo lè gbowó tán kí n má ṣiṣẹ́ níbẹ̀ mọ́.
Àsìkò mi.
Mo ṣe jẹ́ nìyẹn tí mo ń face lọ́wọ́ nìyẹn.
I see. King, lórí pé mi kì í rí ìwọ àti ire papọ̀ these days.
The most surprising thing tó ṣẹlẹ̀ gangan wá tún ní pé tí spirit yìí bá gùn, tó bá harm other people, kò kí ń harm mi. I'm the only person tí kò kí ń harm. Just me alone. So ó ti sú mi, mi ní parọ́ fún. I'm totally tired.
King, kí ni nǹkan tó rò pé o lè ṣe báyìí?
Tí n bá sọ fún ẹ pé mo mọ nǹkan tí mo lè ṣe, mo ń parọ́ fún ẹ. Torí gbogbo ohun tí mo rò pé mo lè ṣe ni mo ti gbìyànjú. I've tried enough. I've tried all the possible best I could, but it's not working. Kò sí changes kankan now.
King, this is my advice for you. Okay. Sórí níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, o ò gbọ́dọ̀ fi ire sílẹ̀ ní ìgbà kọ̀ọ̀kan. As in, o ní láti dúró ti ire ní àsìkò tá a wà yìí. Because bí ọ̀rọ̀ wọ náà ni tó sọ, ó sọ pé tí ire bá harm anybody, tó bá dọ̀dọ̀ ẹ̀, ire ò kì í ṣe nǹkan kan fún ẹ.
So,
That means o ní láti dúró ti ire gan ni o. O need láti dúró ti ire. King, ìwọ nìkan ni ó kù fún ire báyìí o.
Àwọn parents tọ̀dọ̀ mi náà wọ́n ti ń dàrú somehow pé is this the way everything will be going? This is not gonna be the way, because tó bá ń lọ báyìí, àwọn parents mi ò ní gbà.
King,
Ó dẹ̀ máa dọ̀rẹ́ rú ni.
King, ọ̀rọ̀ wà náà ọ̀rọ̀ tó sọ, but I think you love this girl.
I do.
Fine. Torí pé o nífẹ̀ẹ́ yẹn gangan ni kò ṣe dúró tì. Ṣé o mọ̀ pé ọ̀rẹ́ ẹ̀ ni mo jẹ́? Ọ̀rẹ́ ẹ̀ tó dáa dẹ̀ ni mí. Mi ò dẹ̀ lè rí nǹkan tí ò dáa kí n ní kò ṣe. So do that for me, please.
Olivia, mo ti gbọ́, kò sí wàhálà.
All right.
I'm not ready to leave her as well. So.
Mo tí ì ṣe mo dé.
Ojú ìtẹ́ náà.
Ọbalolúwa, ẹ pẹ̀lẹ́, ẹ kú jókòó. Wa aleykum salaam. Ẹ dákun, ẹ má bínú sí mi o. Ètò àwọn tí mò ń ṣe lọ́wọ́ ó ṣe pàtàkì, ló ṣe pẹ́ díẹ̀ kí n tó yọjú sí yín. Mo ti ṣe gbogbo ìwádìí tó yẹ kí n ṣe lórí ọ̀rọ̀ ọmọbìnrin gẹ́gẹ́ bí n tí ẹ gbé fún mi ṣe. Àárọ̀ náà àbáyọ lágbára aláwọ̀. Àmọ́ àwọn nǹkan tó kàn wá ń díẹ̀ ni mi ò wá mú bí àsìkò ṣe lè wà fún yín láti ṣe ní kíákíá sí. Á ṣe àwọn iṣẹ́ kan fún bí wọ́n tú, á sì ṣe ìwẹ̀ kan fún tó pọn dandan fún láti lọ rèé wẹ̀ sínú odò. Bó bá ti lè ṣeyún tá a ṣe wọ̀n tó fún tó lọ odò tó lọ rèé wẹ̀ àwọn ọṣẹ tá a bá fún àti gbogbo ohun tá a ní kó ṣe ní odò tó ṣe pẹ̀lú ògùn Ọlọ́run, ẹ̀yìn lọ́hùn bó bá ti wá ya yín, ẹ jẹ́ kí n mọ̀.
Afa, a ti ṣetán láti ṣe anything. Kódà ní kò pẹ́ kò pẹ́ ni.
Ẹ ti ṣetán?
Bẹ́ẹ̀ ni sà.
Lọ́wọ́lọ́wọ́ báyìí?
A ti ṣetán sà.
Ẹ bó bá rí bẹ́ẹ̀, ẹ ká lọ, ẹ ká lọ, ẹ ká lọ.
Ẹ ṣé gan sà.
La hawla wala quwwata illa billahi aliyul azim. La hawla wala quwwata illa billahi aliyul azim.
La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Allahu la ilaha illa huwa al-qayyum la ta'khudhuhu sinatun wa la nawmun lahu ma fi samawati wa fil ardi. Man dhal ladhi yashfa'u indahu illa bi'iznihi ya'lamu ma bayna aydihim wa ma khalfahum wa la yuhituna bi shay'in min ilmihi illa bima sha'a wasi'a kursiyyu samawati wal arda wa la yahuduhu hifzuhuma wa huwa al-aliyyul azim. Pẹ̀lú ògùn Ọlọ́run tí mo bá ti fi ọṣẹ ìwẹ̀ orí rẹ, gbogbo aburú tí ń bẹ lára rẹ tó kú òun bẹ́ẹ̀ sísìmìlà. Ọba ọba wọ́n máa ń pọ̀ yìí, ẹ máa ń pọ̀ yìí, aláwọ̀ aláwọ̀ wọ́n pọ̀ yìí, wọ́n máa ń pọ̀ yìí, ìṣubú ìṣubú. Ẹgbẹ́ mi, ẹgbẹ́ ń dìde, ẹgbẹ́ ń dìde, ẹyẹ mọ̀ gbé mi, ẹyẹ ẹyẹ ní ẹgbẹ́ mi, ẹyẹ ẹ̀dá kúrò bá aláwọ̀ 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 ẹ̀dá aláwọ̀ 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 aláwọ̀.
Dákun jẹ́ n wọlé.
Nílé wo?
Bẹ́lẹ̀ má ṣe báyìí.
Nílé wo?
Jẹ́ n wọlé, ṣàánú mi, kí ni ìdí mú mi bá mi? Ibo ni?
Túnà sílífà ṣe kìí ṣe kí wọ́n ṣépè fún ọ. Túnà ajágbéwò ẹ̀ ni. Sọ fẹ́ pa mí ni. Sílífà ṣe kìí ṣe pé o kí ni ẹ̀sìn ni wọ́n fi mú ìyá ìtàn fi rọ̀ mọ́lẹ̀ títí ẹ̀mí lè tó yìí.
Ìgbà mi, kí ló tó ṣe báyìí? Ó ti ṣàánú mi, dákun, má jẹ́ kí kíní yìí lọ báyìí.
Yéé mọ́dà bó o gbé jù bẹ́ẹ̀ lọ́mọ gbẹ́nu gbó, bó o gbé jù bẹ́ẹ̀ lọ́mọ òní kò bẹ́ẹ̀.
Ṣàánú mi bẹ́lẹ̀ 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 jẹ́ kí ní yìí.
Kíni? Kíni? Kò yẹ kọ́ máa ẹ kọ́ máa mú mi.
Bẹ́lẹ̀ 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 ó ti ṣàánú mi.
Lẹ́kọ̀ọ́ kọ́ máa mú mi. Tí o sì sọ̀rọ̀ kọ́ mú. Ọmọ sí ọdẹ sí o. Kí ló dé tó bẹ́ẹ̀? Tó ná níjẹrin. Níjẹrin mo wọ̀ mọ́lẹ̀ títí tí báyìí. Níjẹta mo tún wọ̀ mọ́lẹ̀ gidigidigidigidi tí mo fọ́ tí mo bú ọ tí gbogbo ẹnu nọ́ọ̀sù ẹ̀ tó nǹkan tó ọfẹ́ pa mi nítorí Ọlọ́run. Kí ló dé?
Ní tó ṣe wẹ́rẹ́ yẹn tó sì lọ tó bọ̀ lọ́fẹ̀ẹ́ ló fò tí ì tẹ̀ mọ́ lára ìmọ̀ kankan rárá.
Àmọ́ wákàtí 2 rárá.
Ìmọ̀ lára dákun ṣàánú mi.
Lọ́rẹ̀ pa wọn lágbo lẹ́yìn. Ní àná bí báyìí tí mo parọ́ fọ́gà gbogbo ẹsẹ̀ mo dìde láàárọ̀ báyìí kí n sún mo sún padà ni mo ní sóòkè dé. Sílífà pa mi sóòkè dé.
O ní ní stroke bẹ́ẹ̀, o ní ní stroke láyé.
Ojú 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 ti ń fọ́ mi.
Wá wá wá
Mo kì í ní ọ̀sán ọkọ̀ mi bàbá ọkọ̀ mi ló lè wọ̀.
wá bí wá bí wá bí.
Kí ni fọ ọ̀rọ̀ ọ̀rọ̀ bá fẹ́ sọ yìí létí.
Ọ̀gá fún mi 10,000 tó bá jẹ́ ká wọlé ká ṣe nǹkan fún ẹ láì ní yọwọ́ náírà bẹ́ẹ̀ nǹkan fún ẹ gbogbo ẹ̀ pátá tí a ṣe ń tá a ṣe.
Ọ̀gá fún 10,000.
10,000
Sílífà dé.
mi ìparọ́.
Sílífà gbéjà gòkè lọ.
Ọlọ́run mi ìparọ́.
Sílífà ọ̀gá fún 10,000. Kí ló ṣe fọ́gà tó ga fi 10,000?
Ọlọ́run ó kò bù mí ni.
Sílífà gbé ó gbé ìjà gòkè lọ. Ó fẹ́ pa gbogbo anú lé.
Abẹ́lẹ̀ wíkẹ́ kẹ́lẹ́bẹ̀
Kí ló wá sí fọ́gà tó fi 10,000? Bàbá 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 mi jáde. Mọ́tì mi lẹ̀ wọ́n ra o.
wàláì ní ìṣe kọ́kọ́ fọ́gà ọkọ̀ bù mí.
Ẹ̀fún mọ́ fún mi èdè mọ́dé mi o. Ìwọ́dà. Níbo ló kó 10,000 sí?
Wọ́n ní báàgì tó bá dé ká wọlé ká jáde nǹkan fún ẹ bá láì yọ wọn náírà mbẹ kódà yìí ni yọ wọn kọ́ kẹ́ pin ní yọ mbẹ já wọlé ká.
Ó wà lọ́ba. Níbo ló forúkọ sí tẹ́ẹ̀tẹ́lẹ̀ náà? Èèyàn ò ní máa ṣerú sí afámàkò tó gbé fún mi. Kọ́ mọ́ jẹ́ kọ́ mọ́ mu. Kọ́kọ́ lọ kó 10,000 wá torí.
Já wọlé náà bẹ́lẹ̀.
Bàbá kan bọ́ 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 lọ mú 10,000 wá.
Èwo ni yọ já wọlé.
Owó lọ́wọ́ ẹ̀yìn lẹ̀.
Bẹ́ẹ̀ni, má jẹ́ ká ṣe pay before service, jẹ́ ká ṣe payment after service ni.
Ní kíni?
Ajá wọlé, ṣàánú mi kí ní ìsìn mú mi.
Níbo? Wọ́n fẹ́ yín pa. Pọ̀pọ̀ gba 10,000 báyìí. Wọ́n mọ̀ pé sẹ́yìn náà tó ń gbé fún mi iṣẹ́ burúkú ni.
Ó jà wò ó, mo fàyè mi búra sí fún ẹ.
Ọ̀ní sòrò, ó ní tẹ́bí náà fẹ́ fowó sí. Wọ́n lọ sọ́dọ̀ ìyá Dubai, wọ́n ra gbogbo ẹ̀, wọ́n ra lé àfàtọ̀ ọ̀pọ̀ ẹ̀yìn mú nǹkan lé gbogbo ẹ̀. Sọ pé mi ò lọ.
Gbogbo ẹ̀ náà nǹkan, àbò náà lè jà sí. Yìí ní máa pòsè nǹkan kan náà ní bó ṣe máa lẹ́nu kiri náà ní tá ní mọ kókó rẹ̀, já wọlé ká ṣe nǹkan.
Kọ́ sí kọ́bí, kọ́ sí ẹ̀ kó lọ sí ara ẹ̀ lọ́nà ò ní ronú.
Já wọlé.
Ìdílé fa láìsí kan ṣe pẹ̀ fún kínní ẹ̀ fún ọ nínú gbogbo tó ṣẹlẹ̀ náà lè tí lè ń dàrú tí fáyọ̀dì mọ́ ti gbogbo nǹkan fọ́ kínní náà ni tí wò ní ronú ni.
Ìgbà tí lè ń dàrú ó jẹ́ ní bàbá ẹ̀. Ṣé bí iṣẹ́ ló gbé ẹ débi, iṣẹ́ ló gbé mi náà débi, àtẹ̀sí wípé tí o bá máa kú náà, ṣé bí àjẹun tó jẹ kó tó kú náà ni. Tèmi ni pé kán wọlé, ṣàpọ́n ìtòkù, ṣàpọ́n ìtòkù àgọ́ ọ̀pá.
Mo dáhùn.
Kí n gbádùn ayé mi kí n tó kú bẹ́lẹ̀ já wọlé.
Ó dé o, 10,000, 10,000, 10,000.
So, mommy, it has not reached the extent of you being scared to come near me.
I'm not scared to come near you. It's just that.
It's just that what, mommy? It's just that what? That I'm a monster or ghost.
That if you come near me, I will hurt you.
No, I'm not saying that. All I'm trying to say is that.
That what, mommy? What? I'm a ghost or what?
Ọkọ mi, olówó orí mi, má bínú. I just love you lórí ẹ̀. Mo dẹ̀ ń gbàdúrà, mi ò dákẹ́. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run máa gbàdúrà mi lórí ẹ̀, okay? It's alright, it's alright.
Kí ló ṣẹlẹ̀ sí mi?
Kò sí nǹkan tó ń ṣẹlẹ̀ sí.
Mommy, you're lying to me.
No, you are my daughter and your mom.
Something is happening to me.
I won't lie to you. Eh? Kò sí nǹkan kan tó ń ṣẹlẹ̀ sí. Ṣebí wo ni èmi àti ẹ̀ la jọ ń sọ̀rọ̀ yìí? Eh? It's okay.
Mom, you know this is not real me.
No, it's not. But you'll be alright, okay? You'll be alright, alright?
Àsìkò mi, àsìkò mi.
Gbogbo ẹ ti sú mi. I'm just tired of the whole thing. Ṣorí tí kinní ìbá bẹ̀rẹ̀ sí mi báyìí, ó máa dàbí pé iná wọ inú mi ni. Mo kàn máa bẹ̀rẹ̀ sí misbehave káàkiri ni. To the extent pé gbogbo èèyàn báyìí ló ti ń sá fún mi, including my own parents. Even mom sí wọn fẹ́ súnmọ́ mi nínú ilé, wọ́n máa ń sá lọ ni. Ó ti sú mi.
Yeah. I want you to know pé èmi gbà ẹ̀gbọ́n èmi dẹ̀ mọ̀ wípé gbogbo nǹkan tó ń ṣe yìí is not your doing. But àwọn tó ló ń sá fún ẹ náà, wọ́n déédéé máa sá fún ẹ and they don't mean to. Òwe Yorùbá kan ló sọ̀rọ̀, ó ní tọ́mọdé bá débi ẹ̀rù, ẹ̀rù máa bà á, ó di dandan. Look at me. I know all these things tó ń ṣẹlẹ̀ yìí is not your fault. And mo ṣèlérí fún ẹ pé èmi Ọbalolúwa, I will stand by you ní ìgbà òjò àti ní ìgbà ẹ̀rùn. I will stand by you. Mo fẹ́ kó mọ̀ wípé we all love you and we will love you forever. Hmm? Màá dúró tì ẹ́ tí mo ní fi ẹ́ sílẹ̀. It's okay, darling.
Àsìkò mi, àsìkò mi, ó dọ̀wọ́ rẹ, Elédùmarè.
Táwọn àna ọkọ̀ ṣé pèrè sùn náà ọkọ̀ ni. Kí ló ṣẹlẹ̀? Táwọn bẹ́ẹ̀. Táwọn bẹ́ẹ̀. Tani? Kí ló àmàtà bẹ́ẹ̀ síbà ìtòrí ọlọ́run? Ṣé ara ọ̀rọ̀ rẹ̀? Ara ọ̀rọ̀ rẹ̀ olórí burúkú o. Wọ́n ti fi jẹnẹrétọ̀ ìta ariwo jẹnẹrétọ̀ ọkọ̀. Kí ló kọ́ tọ̀ lọ́wọ́ ẹ̀? Ṣé ìṣe pé kí ni sikọ́rìtì ọkọ̀ ìlọmọ ìtàn lẹ́nu? Olórí burúkú ara ẹ̀ ọdọ̀ la fún. Níta ní kò bú ara ẹ̀ bọ̀kọ̀bọ̀ olóhùn àbábọ́rẹ́ òru. Kó sisi ọkọ̀ lásán ló ṣe tí o lọ́tọ̀ náà sikọ́rìtì ilẹ̀ báyìí ní ọkọ̀ méjì jìjìjìjì. Tó yẹ káwọn ọ̀gá gbọ́ nìkan sọ̀kalẹ̀ kí n kúkú kó bá kí n bá tiẹ̀ jẹ́. Olórí burúkú olùsí àárín aláàárọ̀ la. Ngbà iṣẹ́ kan ló ṣe lulẹ̀ ọkọ̀ ní mójútó. Ó yọ kíní orí ọkọ̀ ó fi ilẹ̀ lẹ̀ ó lò sí.
Mommy, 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 mommy náà ẹ Ẹ̀dẹ̀ tí ẹ gbọ́ tẹnu mi náà, mummy.
Kí ló dé ìwọ ọmọ yìí?
Ṣé bí mo fẹ́ bá yín sọ̀rọ̀ ní ẹ̀dẹ̀ dá mi lóhùn? Ẹ wo mummy, ẹ ní láti bá mi sọ̀rọ̀ náà, ẹ bá mi sọ̀rọ̀ náà. Ẹ wo, there's something going on in my life tí mo ní láti share pẹ̀lú yín náà, mo ní láti share now.
Jọ torí Ọlọ́run, ibi tí mò ń lọ ìwà very important. Ọ̀rọ̀ owó là ń sọ yìí. Má jẹ́ kó gbowó mi lọ́jọ́. Àtijọ́ àti mú mi ni má dì lọ, má dínà mi. Kí ni problem tó ní tó tí ò lè dúró dìgbà tí wọ́n bá dé? Ṣe bí lè lájọ máa sùn? Kí ló wá lè tó yẹn? Wọ́n mi ò ní gbogbo time yẹn rárá. Wọ́n jójójójó àsìkò àti sórí rẹ̀ jẹ́ kí n tètè gẹ́ ìgbà sáré mi kiri.
Mummy, mummy, but mummy, ẹ wo, ah, ẹ ní láti bá mi sọ̀rọ̀, mummy. Ah, kí n fẹ́ ṣe báyìí? Kí n fẹ́ ṣe báyìí lọ́n? Kí n fẹ́ ṣe báyìí? Ah, fún mi dà.
Yàrá sà, ẹ lẹ́sà. Akóbójú ọjọ́ tí ń sà.
Bílẹ̀ o, irú kíkì wo nìyẹn? Ṣẹ̀ṣẹ̀ níra lénìí ni. Èwo ni ti bójú ọjọ́ ṣe rí? Kí ni nǹkan tó dé? Ta ló wà lẹ́nu gate?
Ó yẹ kó yẹn jù bẹ́ẹ̀ lọ. Gbogbo tá a jọ ń pọ̀ nínú agboolé, ó yẹ kó yẹn jù bẹ́ẹ̀ lọ. Mọ́kàn fẹ́ àwọn tó lóye èkó mẹ́lẹ̀ta.
Ta ló lè lẹ́tà?
Ẹ jọ, ẹ jẹ́ ìfi lẹ́tà lẹ́lẹ̀kẹ́ wo what the matter of the letter.
Ṣé mi ló fẹ́ fún lẹ́tà àbí dáàdì?
Passing out parade.
Personal parade.
Yes. You look my life.
Bílẹ̀ o.
Yes, sir.
Níṣẹ́ máa ní ìgbà.
Yes, sir.
Torí ẹ̀sọ́ kó má yẹ kọ́ mi sínú ọlọ́run pé kò lè exaggerate ni.
Yes, sir.
Nǹkan tó ń ṣe kò tó gbogbo eléyìí.
Ah. Yes, sir.
Kí ni gbogbo rubbish?
Retirement with full benefit.
Ṣé German language la máa pe léyìí ni àbí French tó fi kọ gbogbo nonsense tó kọ síbi?
Retirement with full benefit.
Mélòó ọmọ ọdún mélòó ni ẹ tó ń retire lẹ́nu iṣẹ́? Ẹ́ ṣé bá ti sọ̀rọ̀ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, ó dẹ̀ sí dókítà ti tẹ wọ́n ti take care, wọ́n máa tún tó wá wò ẹ̀ ń sìn. So kí wá ní ọ̀rọ̀ mò ń retire mi ò retire síṣẹ́?
Yes, sir. Ẹ jọ̀ọ́ torí tọ̀ lọ, mo fẹ́ lọ pẹ́. Mi ò ṣiṣẹ́ dé mi jọ jẹ́ náà, mi ò ṣiṣẹ́ dé kọ́ ni. Ẹ wo ọ̀rọ̀ bó ti yí. Ẹ wo ọ̀rọ̀ bó ti yí. Ẹ jọ̀ọ́ tó ọlọ́mọ fẹ́ máa lọ sí abúlé wa.
Ẹ ṣé abúlé yín náà tí wàá fẹ́ take care.
Ṣé màá ní tí lògùn ẹ̀ láàárọ̀ yìí?
Ẹ̀yin náà ní ká bí torí mi mọ gbogbo ẹ̀ ò tẹ̀lé yé mi mọ́ báyìí o.
Eléyìí tèmi ń wò yìí ó sick o.
Mo lọ sá. Ẹ jọ̀ọ́ tó lẹ́yìn.
Ẹ má bẹ̀ ẹ́, ẹ má bẹ̀ ẹ́, ẹ jẹ́ kó máa lọ. But kíní kan ló fẹ́ kó yẹ. Tó bá lọ, tí wọ́n bá sí lọ́la, sọ pé lórí ọmọ àlè ni mí.
Ẹ ṣe.
Irú ọ̀rọ̀ kọ́rọ̀ wo nìyẹn?
Ẹ ṣe.
But daddy, vision ni now.
Ẹ gbé gbogbo ẹnu sọ̀hún.
Ẹ jọ̀ọ́ fi sàn èké. Fi sàn.
Vision kọ́, mission ni. Vision, vision, vision nù lè. What's your problem?
Ẹ sàn, mo lùdà ẹ̀kọ́ ni mo sì ràn án ní mi ọlọ́mọ.
Irú èpè burúkú wo ló ń ṣe at your age? Eh? At your age kò máa sọ pé orí vision tí ò bá kú, tí ò bá kú kó wá pa kó lagimọ lórí.
Ire lolúwa. Get inside.
Ẹ my dear.
Go to your room.
Ẹ ṣàwòye jù bẹ́ẹ̀ lọ.
My dear.
Ṣùgbọ́n ànáńlá ìwọlé ẹ̀ akérò sí mi náà láàárọ̀ ọ̀la ọmọ yìí. Ọmọ náà tó lè fi náà lálẹ́ yàrá yà. Mi ò lọ́mọ ẹ̀ bá lọ.
Àsìkò mi, àsìkò mi, ó dọ̀wọ́ rẹ.
Ire Olúwa, mo fọ̀rọ̀ yín lọ̀ wá. Tó bá yẹ kó o ti fọ̀rọ̀ yín lọ̀ wá ni, àbá dá sí i. Kó má lọ di ọmọ olókùú òṣòkò. Bá mi kí òkúre tẹ́ ṣe wá ń jẹ gbèsè ọ̀kẹ́ 7 ni.
I wonder o. Ella, kí ni ìtumọ̀ yẹn báyìí?
Ó ṣe pẹ̀lú ìbéèrè yẹn. Ṣé orí ìtumọ̀ ẹ̀ ni wípé ọ̀tọ̀ lẹni tó rí ń fọ́? Ṣáà wá ní ká máa kí ẹ kó okú àìsàn. Okú àìwo ni. Àmọ́ ó ti sọ fún wa ń sìn. Àwọn náà dẹ̀ máa wá nǹkan ṣe sí i.
Ire, òótọ́ ọ̀rọ̀ ni Ella ti sọ fún ọ. Since tó ṣe ń pé o ò sọ fún wa tẹ́lẹ̀, but come to think of it, o ò kí ń ṣe Ṣàngó, wàá máa yọná lẹ́nu.
Ella, Yada, ẹ ṣàánú mi.
Baby.
Ṣé rí tí kinní ìbá dé síbí báyìí? Ó máa ń dàbí pé gbogbo ilé ayé ìbáyìí Ó fẹ́ parẹ́ ni. Tí mo ṣe ń pariwo ní màmá rojú.
Ẹ ṣèdílé òòṣà.
Mom sí mi, as in my own mom, wọn ò lè súnmọ́ mi. Tí n bá béèrè báyìí, even gan, Sílífà tó close mọ́ mi jù nínú ilé, one of our maid, ó máa máa sá lọ. Like I don't understand.
Ọ̀rẹ́ mi, you don't need all this. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́ ọ̀rẹ́ mi, it's okay there.
Má jẹ́ káyé ṣe yẹ̀yẹ́ mi o, Elédùà o.
Pẹ̀lẹ́ ire, pẹ̀lẹ́ díẹ̀. Ọlọ́run máa bọ́ ọ dá.
Má fi yẹ̀yẹ́ mi fáráyé rí.
Olódùmarè, Olódùmarè, ẹ o, ìkúlẹ̀ abiyamọ o, lónà
Ọlọ́run dákun gbà mí o. Àsìkò mi
wọ́n kiri bọ̀bọ̀ kí ló dé bákan náà lẹ́sẹ̀ òkè
ó dọ̀wọ́ bàbá.
mọ̀tẹ́lẹ̀ oyè lónà ní ìrọ̀lá ní ìrọ̀lá kọ́ ní ìrọ̀lá kọ́ tọ́lọ́ fẹ́ wájà yé ní ìrọ̀lá kú ọmọ pariwo ọmọ kò sọ lọ́wọ́ mi ò kú o. Mo dárò gbogbo wọn kú padà wọ́n padà lẹ́sẹ̀ òkè. Bó lẹ́wà bó lẹ́wà bó lẹ́wà wọ́n ti fi hàn lọ ọgbà. Mo dárò dẹ́bà kọ́ ọ̀nà kú ọ̀tọ̀ ọ̀tọ̀ ọ̀dà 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 mọ̀tò ẹ gbà mí, ọkọ̀ tó yẹ kí n wà nú ẹ̀ ọ̀pá.
Babájídé! Babájídé! Délé! Ẹ wọ ní bàbá Babájídé lọ.
Yes, ẹ jọ tọrọ lọ, ẹ bá mi di UK ẹ fi sórí ẹ.
Ẹ wọ ẹ máa bẹ̀rẹ̀ gbogbo kàrámọ̀ yín nìyẹn. Níbo ni dírẹ́fà lọ? Mo fẹ́ jáde.
Dẹ́bà ó ti lọ, ó ti fọ́n dágbé, ó ti sá lọ, ó sá lọ, orí ò sí lẹ́yìn ẹ̀ rárá, ó ti sá lọ pátápátá.
Ẹ sá lọ. Kẹ̀dẹ̀ máa wá wò ó. Ká ló ní sùúrù yìí. Èní gangan lọ́jọ́ ayọ̀.
Ẹ ẹni kí ni?
Èní gangan ni ọjọ́ ayọ̀.
Ẹ lọ́jọ́ ayọ̀ ẹ̀ ẹdú ẹdú ẹjọ́ ìtura ọlọ́ ẹ wo ẹgbẹ́ Fèmí, ẹgbẹ́ rí ayọ̀ ẹgbẹ́ Fèmí, ìrékòmí ìrékòmí ní kòkó ké.
Ẹ wọ. Gbogbo nǹkan tí ń láyé ìbáyìí àfi eré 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 yìí náà ní ṣá.
Ẹdún náà.
Ẹ wò, mo fẹ́ jáde.
Ẹdún náà, ẹni sùúrù. Eré báwo? Eré kọ́ sẹ́rí ẹ jẹ́ kí n sọ kíndé kan fún yín. Ẹ wò ó torí Ọlọ́run, èèyàn ò ṣe é fojú di, mo fojú di yín o. Ṣé àmọ̀ pé ọ̀rọ̀ kan wà láàrin mi àti yín lẹ́nu jẹ́ mẹ́ta yìí ní fàmì fàtẹ́mi àti ìjọ fàtí gbogbo ọwọ́ tọwọ́ kan mo wá rẹ̀kẹ́, mo rẹ̀kẹ́, mo ní sùúrù, mo fẹ́ jí àwọn kankan lórí kì í tó sálọ ni. Mo fẹ́ ba ilé jẹ́ kí n máa gba owó ọwọ́ mi tábà rẹ̀ máa fi òkú fọ́ gbogbo gíláàsì. Mo ti èní kankan mo fẹ́ sálọ láàárọ̀ yìí, mo ti di ẹrù tán kí n fọ́ ilé, kí n ba ilé jẹ́, kí n ba ilé ọba jẹ́ kí n tó sálọ ni. Mọ́tò tó kó gbogbo àwọn ará ọjà pátápátá tó ń kó wọn lọ tó ní kò ń gun òkè báyìí. Àbí wàhálà àtọ́ta kiri rím àti dírẹ́bà àti gbogbo àwọn tó wà ní mọ́tò pátápátá ló jáde láyé pátápátá. Ṣé ẹ mọ ní ìlọ́la? Ẹ tiẹ̀ lè mọ ní ìlọ́la, ní ìlọ́la ọ̀kan sopọ̀ lọ́wọ́lọ́wọ́ ìyá ẹ wọ́n fẹ́ ṣe ìyàwó ní ìlọ́la ti kú. Nítorí tó túmọ̀ sí wípé tó bá jẹ́ pé mi náà wà nù ọkọ̀ bí n bá ṣe irun jégéjégé tí mi ò bá kú.
Ẹ ti pẹ́ mẹ́dànù. Kò jẹ́ mi lójú tó mọ̀ pé nǹkan tó máa ṣẹlẹ̀ ni.
Ẹ jò tó rọ lọ.
Ṣé rọ́rọ̀ ilé tó wà lẹ̀ vision wọn tó máa ṣe gbé wá báyìí la ṣe máa ṣe kí ni la ṣe máa gbé kalẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run wá yọ yín. Ká ní pé ní ọjọ́ yẹn bí mo ṣe sọ fún yín yẹn, ẹ̀ dáhùn, ẹ̀yin náà wá ṣàyà gbangba.
Inú ló bí mi, inú bí mi,
Ẹ máa ya gbangba, ẹ wá lọ, a ti máa gbé sáré yín báyìí, a ti máa tì yín bọ kòkó, a ti máa sun yín dànù.
màá ti kú dànù.
Ṣùgbọ́n Ọlọ́run ṣe kí ni, Ọlọ́run yọ yín. Ẹ wo, mi ò lè rojọ́ pọ̀, mo níbi kan tí mò ń lọ táìmù òun.
Sẹ́rí irun yín gan, sẹ́rí irun ó yẹ kéèyàn máa fura. Irun yín mo wo dáadáa, ọjọ́ ti Samson alágbára.
Bẹ́ẹ̀ni, ẹ wo,
Ẹ wò, ẹ̀dà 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 ẹ̀dà, mo lè wa mọ́tò, mo ń wá yeye, mo wọ àgbárí, kí ni mi ò lè wà?
ẹ lè wá mọ́.
Máa gbé jáde, mo ń gbọ́ àwọn kan jáde dáadáa lọ́gbàrá Ọlọ́run. Ọ ẹ má lọ, ẹjọ́ ẹ wò, ẹ tún rìnà sí mi ẹjọ́ kiri ayọ̀ ẹjọ́
Mi ò ríran, ẹ jẹ́ kí n lọ mú kí wàá tó bá ti mọ̀ pé lè drive kẹ́ wá gbé mi.
ẹjọ́ ẹ̀rí náà, ẹ̀rí náà bá ń sọ ọ̀nìwé dé báyìí dé àṣẹ pásítọ̀ làbá gbélé.
Ló ń ṣe nínú ilé látàárọ̀?
Mo movie ni.
Òun wo movie. Tí n bá lọ tán sìn, wàá sọ fún mi pé o broke, o broke.
Daddy, I'm still okay. Ẹ fún mi lówó lánàá náà.
Ah, okay, no problem.
Yeah.
Gbé tiẹ̀ kò mú as usual.
Thank you, Daddy. You are the best. Daddy. Ẹ ṣe mí gidigidi gan o. Ah, mi dẹ̀ nírò pẹ̀lú ṣe nǹkan tẹ̀ ṣe yẹn, ẹ ṣe mí gan ni. Ah.
Kí ni mo ṣe fún ẹ?
Ẹ promise me ice cream lánàá náà, ẹ dẹ̀ ra wá.
No problem. Màá bẹ́ẹ̀ ra ice cream mẹ́fà wá lẹ́nu. Tó bá ti mú èyí tó lè mú, wàá kó ìtókù sínú freezer. What about that?
Thank you, Daddy. You are the best.
Ìwọ àti wàhálẹ̀. Kí ló dé tó ń rush? Why are you rushing?
Daddy, mo fún mi.
Ẹ wò bàbá, bí ìyàwó mi ò ṣe ní mọ̀, òun ni mo fẹ́ kẹ́ bá mi ṣe o. Nítorí nǹkan tí mo ṣe, ìfẹ́ tí mo ní sí ìyàwó mi ni o. Ìfẹ́ tí mo ní sí ni o. Ẹ dẹ̀ mọ̀ ń gbà yẹn lọ́hùn yìí pé àwọn ẹbí mi wọ́n ti fẹ́ máa da ìyàwó mi láàmú. Òun ló jẹ́ kí n wá tọrọ ọmọ nídìí òòṣà o. Ẹ̀yin lẹ sọ pé tọmọdé yóò bá pé 25 ọdún, wọn ò gbọ́dọ̀ súnmọ́ra wọn, kò gbọ́dọ̀ mọ nǹkan tó ń jọkùnrin. Ẹ ní ìtẹ́ tí wọ́n ń sọ pé ó dàbẹ́ ni pé ọmọdé tí ó ti fẹ́ mọ ọkùnrin sìn. Ẹ wò ó, kò yé mi o, kò yé mi o.
Ọ̀rẹ́ wa, ìwọ rẹ̀ kọjú tù ní àárọ̀. Mo ké tọ̀tọ̀ fún ẹ nígbà ẹ̀, mo pé kó fọkàn balẹ̀, kó má sáré kọjá kádàrà. Ìwọ òǹwọ́mọ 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 òun wàhálà àṣẹ tí kúkú ó tọrọ ọmọ òun lọ́wọ́ òrìṣà òun rẹ̀ kó o ní fọkàn balẹ̀ ni. Ó láyọ̀ kan níbi ọwọ́ rẹ̀ kò tágbọ̀n. Omi dárúkú sí ogọ̀nà méjì, ọ̀nà dárúkú sí ogómi méjì, àtomi àtọ̀nà gbéra wọn sí mẹ́rin mẹ́rin. Ikọ̀ ńlá alára ìkọ̀lì náà jẹ́rọ ọ méjèèjì parapọ̀ sójú kan so. Gbọ́ mi dáadáa o, ibi ó ti lọ tọrọ ọmọ yìí níbẹ̀rẹ̀ jàǹbá ti wọlé o, torí ọ̀fẹ́ kó jèrè ọmọ yìí. Àwọn òrìṣà yìí fún ẹ lọ́mọ yìí, àwọn rè parapọ̀ kọ́ kó sínú tọkùnrin tóbìnrin àwọn ọmọ yìí kọ́ ṣe wọ́n ṣe o, ọmọ wọn ṣe o, pé ìṣẹ̀lẹ̀ rèé o.
Ah! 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 Jẹ́ pé àwọn ọmọdé ti lọ
Ọtí láṣepọ̀ ikọ̀ ṣóyin mo wá mọ̀ yóò dájú kó lè jèrè ọmọ yìí kí ìdààmú rẹ̀ máa já sófo. Ń re pẹ́ bọ́ọ̀lẹ̀ má gbé o. A máa rúbọ kàkà yìí kagúnláyà igúnnugún ẹ̀yà ayé àkàlàmàgbẹ̀yẹ wọn lóde ọ̀run líìlì ìyàwó wọn lóde ìpínlẹ̀ Èdó. Àjọṣepọ̀ àwọn pọ̀ ọmọ wọn wọn nígbà nígbà ọ̀kẹ́ igúnnugún ẹ̀yà ayé orí tí ẹ sọ. Wo bí o, ẹbọ kàkà yìí kagúnláyà ń ra máa rú. Àwa wá ọ̀ṣọ̀rọ̀ ọkùnrin kan tí kò ìbàlágà rárá ń rè má gbẹ́bọ yìí. Ẹ wà wíwú pé kó bá gbẹ́bọ yìí ó ṣeé ṣe kó dé, ó dẹ̀ ṣeé ṣe kó má dé.
Àmọ́ kẹ́ẹ̀bà wí kọkàn nù méjèèjì ń òtún bá ń tẹ̀rẹ̀ bọ yòó gbé o.
Bàbá, kí lẹ̀ ń sọ? Sọ́ọ̀rì láti sọ bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́ ẹ má bínú. Nǹkan tẹ̀ ń sọ yìí, ṣé ó possible? Ẹ̀yin náà ẹ gbọ́ náà, ṣé ó possible? Láwọn ọmọ ta ní sìn, ẹni ọmọ tí ò tí ì bàlágà, àwọn ọkùnrin ìsìn láti 6 years mi ti bàlágà, báwo la ṣe fẹ́ mọ èyí tí ò bàlágà nu gbogbo wọn?
Ọ̀rẹ́ wa, ìyẹn kò dẹ̀ pé mi. Ibi báwọn ẹ̀ kó tẹ pẹlẹsẹ̀ rẹ kó tẹ̀ gbà kó wẹ́ ni máa gbẹ́bọ ìwáre solution.
Kì í ṣe nǹkan tí mò ń sọ nìyẹn. Ta la fẹ́ mọ̀ tí ò bàlágà? Àti pé ọ̀rọ̀ ìtẹ́ sọ yẹn wípé ẹni tó bá gbẹ́bọ yẹn ó ṣeé ṣe kó máa.
Ọkùnrin ó yànràn ju ìwọ kàtẹ àti tẹ ìwọ kí ìyàwó rẹ má mọ̀, èmi mo gbọ́, èmi ń wọlé lọ́mọ la wá nǹkan lọ ọmọ rẹ.
Ẹ jọ̀ọ́ sà, ṣe lè ya mí nìkan náà ọmọ yín tó wà níbí kó bá mi gbé ni màá fún yín lówó.
Ọ̀ṣúndé ìyàbí Ògùnkẹ́mi.
Mi ò mórúkọ tó ń jẹ́ sà.
Obìnrin rẹ àwọn ọmọ mi ó yànràn jù, ó pé kò pọ̀ kò pọ̀ kò pọ̀, ó máa pọ̀ bó jẹ́ kó máa tójú lé kiri wàá rí yóò máa pè ó gbà gbogbo kó ńlá fọmọ rẹ lóògùn nínú ilé kó wàá jọ kan ṣe. Ìjọ 5 péré ń re àwọn irúnmalẹ̀ gbà fún yín láti gbé tutù yo kẹ́ẹ̀bà wá ṣe ó kù sí lágàdá o àjẹ́ o adé máa rí láwọn.
Kìràkìtà ẹ̀dá nílé Olúwa ló Elédùà Dádì. Àsìkò àsìkò ní gbogbo nǹkan láyé o. Àsìkò àsìkò ló jà jù, àsìkò ló jà jù o. Bàbá mi o, bàbá mi o. Ìpè òróró mi ò fẹ́, má jẹ́ kó gbọ́dọ̀ mi o. Bí ronú bá sórí àgbàkodò, ayé àṣejágínní. Má jẹ́ káyé ṣe yẹ̀yẹ́ mi o, Elédùà o.
Mo ní ẹgbẹ́ kàkà yìí tàbí àwọn márùn.
Má fi yẹ̀yẹ́ mi fáráyé rí, Ọlọ́run dákun gbà mí o.
Àwa wà ọ̀dọ́ ọkùnrin kan tí kò ìbàlágà rárá ń lè bá gbẹ́bọ̀ yìí. Ẹ wà wíwú pé kó bá gbẹ́bọ̀ yìí ó ṣeé ṣe kó dé, ó dẹ̀ ṣeé ṣe kó má dé, àmọ́ kẹ́ẹ̀bà wí kọkàn ní méjèèjì òtún bá ń tẹ̀rẹ̀ bọ̀ yòó gbé o.
Àsìkò mi ló jà jù, ó dọ̀wọ́ bàbá mi o. Àsìkò mi, àsìkò mi, o o o o. Àsìkò, àsìkò, àsìkò ló jà jù. Ó dọ̀wọ́ rẹ, ó dọ̀wọ́ rẹ o. Bàbá mi ó dọ̀wọ́ rẹ. Àsìkò Olúwa lójú ẹ̀dá sáré kiri. Kìràkìtà ẹ̀dá nílé ayé, ọwọ́ Olúwa ló wà o. Àsìkò lọ́jà ń bá ṣiṣẹ́, bọ́jà bá tú àkú pàtẹ́pàtẹ́. Àsìkò mi o, kó má má kọjá mi. Àsìkò mi, àsìkò mi, àsìkò mi, ó dọ̀wọ́ rẹ bàbá mi o. Elédùmarè. Elédùà bàbá o. Bàbá mi o, àsìkò mi o. Àsìkò mi ìgbà mi dọ̀wọ́ rẹ bàbá. Ó dọ̀wọ́ rẹ o, bàbá mi o. Ó dọ̀wọ́ rẹ o, ó dọ̀wọ́ rẹ.
Ọba lolúwa.
Alfred,
Kí ló dé tó fi ń fìyà jẹ mí?
where have you been?
Kí ló dé tó fi ń jẹ́ kí n máa suffer?
No, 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 no.
Why? Ṣàánú mi. Bá mi gbé bọ́tán nìkan gbé.
Ó máa gbé.
Má jẹ́ kí n kú báyìí.
I will help you, honey. Ó tó ṣẹlẹ̀. Bóyá jẹ́ kájọ máa lọ síbẹ̀. Yeah. No, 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 you cannot leave me. Yeah, you can never leave me. You can never leave me. Yeah, come back. Yeah. No, you can never, you can never.
Ọba lolúwa, ọba lolúwa, ọba lolúwa, ṣe bí wọn ni mò ń bá sọ̀rọ̀? Kí ló ṣe ọkọ mi? Mo ń béèrè lọ́wọ́ òdáhùn. Oya, talk to mama. What's the problem? Ọba lolúwa, talk to me, please.
Mọ́mí, àsìkò tó yẹ kẹ́ bá mi sọ̀rọ̀ ti lọ, kì í ṣe ìsìn.
Eh?
Mọ́mí, ìgbà tó yẹ kí n bá yín sọ̀rọ̀, mo pè yín, ẹ̀ ráyè tèmi. I want to share my problems with you, but ẹ̀ ráyè tèmi, mọ́mí. Ẹ má wọ ọ̀rọ̀ sí.
But I'm here now.
Ẹ ní láti bá mi sọ̀rọ̀. Aláti ṣe mi ti mọ àti ṣe ara ẹ̀. I know what to do. Mo mọ ọkọ tí mo lè ṣe. Ẹ má bá mi say anything because you are not there as a mother.
Ìpè ọ̀rọ̀ mi ò fẹ́, má jẹ́ kó gbọ́dọ̀ mi o. Bí ronú bá sórí àgbàkodò, ayé àṣejàgínní.
Everything you do is alright, alright. So long as you go be my wife, alright. Everything you do is alright, alright. Yeah, true love never part for life, alright. Thoughts of you and I will keep me always suffocating. Never coming close, your papa stay policing. I sight you from afar, but you always on the run. Yeah. Oh my God, steady walking in the fun. Made up in the worst time anyway. Maybe on the patience with the pain. Yeah. Give me all attention, so delay. We gon' live for life, no parting ways. It's funny, the whole world's on me, but I can't give up. My love is calling me. Phenomenally, I still confirm it. This is what my heart just keep on yearning for. It's funny, the whole world's on me, but I can't give up. My love is calling me. Phenomenally, I still confirm it. You're the one my heart keep yearning for. Everything you do is alright, alright. So long as you go be my wife, yeah. Everything you do is alright, alright. True love and never part for life, alright. Everything you do is alright, alright. So long as you go be my wife, alright. Everything you do is alright, alright. True love and never part for life, alright.
Nwata misimo aga m alụ gị kene ma nnukwu ma ebe ọ bụla ị na-aga kopi mụ na-aga bebi biko lata m o. Biko makume m, biko tachi ma m o, biko jide maka o, baby, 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 bịa ịnụ na o.
Everything you do is alright, alright. So long as you go be my wife, alright. Everything you do is alright, alright. True love and never part for life.